Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lè ṣàmì, ẹ ó ní ọjọ́ ayọ̀ láyé.
Amen.
Wow! London, we are here. Wà á ní ọjọ́ ògo láyé.
Àmín Jésù.
Ẹnìkan ní ṣàgbàlá wà live ní àti wà live. Ó ti rí go. Ìgò ni mo dé yìí. Mọ́mí jí o. Ó yẹ ẹ juwọ́ sáwọn èèyàn.
Hello.
Kàn mọ̀ pa ti wà London.
Bless you.
London la wà. Mi mọ̀ ọ́ dà pé Portable ló sọ. Ó gba tí Portable dé London. Ó ní mo kò kíní kan. Ó ní ìyá yín náà London. Mo dá yẹn ti ya nǹkan. Ìyá yín náà London. So we are live. Ah! Ọlọ́run ṣàánú Nàìjíríà.
Àmín Jésù.
Ọlọ́run ṣàánú Nàìjíríà. Màá bọ́ tánsìn. Ẹ wo ẹ̀yin ará Nàìjà, mi ò wá Nàìjà mọ́. Ẹ jẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún yín. I'm not coming to Nigeria again. I am staying in the UK. Máa dúró. Ṣé gíláàsì fìtì mi àbí kí n yọ ìgò lójú kí náà ń pè?
No. Lójú ọmọ.
Ìgò lójú èwo náà?
Ọmọ dáadáa.
Ta ni mo jọ bí mo ṣe dúró náà? Ta mo jọ? Kẹ́nìkan tiẹ̀ kọ́ sọ̀rọ̀ náà, ta mo jọ? Díẹ̀ juwọ́ sáwọn èèyàn. Ẹ̀yin náà dé kíní yín orí. Ó tútù pọ̀ bíi ti Nàìjà mo pè é. Èmi ò mọ̀ pé kì í ṣe bíi ti Nàìjà o. I don't know, it was not like Nigeria. Òtútù yẹn pọ̀ sá. Ó wá ń fẹ́ sí mi létí, mo ní yé mo gbé. Kí mo wá ṣe London. Ẹ ó lẹ́ ẹ lọ́jọ́ ògo láyé lórúkọ Jésù.
Amen.
Ó yẹ ẹ pray fáwọn èèyàn. Ẹ pray fún gbogbo àwọn obìnrin.
Mo gbàdúrà fún gbogbo obìnrin tó ń wò mí lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, májẹ̀mú àti ìlérí rere tí Ọlọ́run ní fún ayé rẹ̀, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Ètò rere tí a ti kọ nípa tìrẹ, lórúkọ Jésù, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo àkọsílẹ̀ rere tá a ti kọ nípa tìrẹ, ó máa wá sí ìmúṣẹ.
Àmín.
Gbogbo ogun tí Sátánì tó gbé kọ ìdílé rẹ lójú tí ò fààyè gba ìmúṣẹ ìṣe rere, lórúkọ Jésù, Ọlọ́run ṣẹ́ ogun.
Àmín. Mò ń bọ̀ náà. Ẹ mo fẹ́ kọ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tán wá welcome wa ní airport. Ah, látòrí mọ́mí Àwa Azan. The mommy is so nice and loving. Mommy Awa Azan. She's like family to us. Àwọn ọmọ mi fún mi Síjú Adé, mọ́mí Yèyé Lúwà. Ah, mo ti gbàgbé orúkọ dádì láti Northam. Ah, ẹ wo, wọ́n wá gbélù. Màá post fídíò yẹn. Wọ́n wá gbélù pàdé wa. Wọ́n lùlù irúlù wo náà? Ìlú ìyáàlù, wọ́n lù káàbọ̀. Ṣé dáadáa? Ah, wọ́n wá welcome wa sà nínú plane. Fans ti pọ̀ jù nínú plane. Bí mo ṣe wá ní airport láàárọ̀, my God, àwọn fans pọ̀. Ah, Àgbàlá Gabriel, àgbà èèwọ̀ tún wá jẹ́ mi àti mọ̀mí jí o. Ó tún wá jẹ́ mi àti wọn látún wá wá. So adé sí Orpington, Orpington la wà. Ẹ wo, ẹnìkan ní daddy ṣá máa ṣe program ni. Ẹ ó possible ká ṣe program, ó possible, but majorly n ta fi wá àwa rest ni. We came to rest. Hallelujah, hallelujah. Ẹ jẹ́ ń data náà. Mo fẹ́ data yẹn. Níbo la máa gbà data náà? Ọ̀nà bọ́lá máa gbà data yẹn náà o. Kọ́lọ̀ ń já tiẹ̀ mọ́ náà. Mo fẹ́ ká data, mo fẹ́ ká wo ohun tó ń ṣẹlẹ̀ ń ta yẹn. Ok, ọ̀nà báyìí. Òtútù pọ̀ ń ta o. Eh? Òtútù pọ̀ ń ta o. Wow. Ah, òtútù pọ̀ ń ta. Òtútù pọ̀ ń ta. Jáde báyìí. Ah, shh. Ah, shh. Bọ̀dẹ̀. Òtútù pọ̀ ń ta o. Then òjò ń kán, òjò ń rọ̀. Òjò ń kán, òjò ń rọ̀. Tó bá dàárọ̀ la, a máa jẹ́ kẹ́ ẹ rí bó ṣe lọ. Now, ó possible kí program wa òtútù yẹn ń fẹ́. Ó possible kí program wa. Network ni o. Network Wi-Fi ta connect mọ́, ó ti sá lọ bí. So àti padà sí ibà. So visitation máa wà tó pọ̀ gan. Meet and greet Àgbàlá Gabriel. Orpington làwa dé sí. Ẹ̀yin lè wà ní London pé wòlíì bò ní o. Àwa náà wá sọ́dọ̀ yín wá kí yín. Kókó ẹ á fi awareness lẹ́ẹ̀pà ń bọ̀ because àwa go believe ẹ̀. Orí ọ̀fẹ́ Jésù ló gbó adébí. Ẹ wo, òtútù pọ̀, òtútù pọ̀. Ẹ jẹ́ á wọlé, òtútù pọ̀.
Òtútù pọ̀, ẹ jẹ́ á wọlé. Òtútù yẹn ti pọ̀, eyín mi ti ń gbọ̀n. Ẹ jẹ́ á wọlé, ẹ jẹ́ ara wọlé báyìí, òtútù yẹn pọ̀. God bless you, aunty o. Yóò dáa fún yín, ẹ lọ́jọ́ ògo o. Ah, àwọn tó wà ń bí náà, àwọn náà gbọ́ Yorùbá. Mo ṣe bẹ́ẹ̀, àwọn gbọ́ Yorùbá ni pé postcode, èwo ni postcode? Mummy àwa, mummy, kí ló ń jẹ́ postcode ni? Ok, postcode, ẹ gbọ́ later. Ẹ mo ti ẹ̀yin tẹ́ wà ní London, mo ní ẹ̀yin a create group kan fẹ́yìn tẹ́ wà ní London. Ẹ wo mi tẹ́ ẹ mọ̀ tí màá sọ torí gbogbo ògo ní fọ́lọ́run.
Hallelujah.
I've never been to London before. This is our first time, and it's, oh my God, it's a great privilege. Orí ọ̀fẹ́ ńlá nípa débì yìí.
Hallelujah.
Àánú ńlá ni pé gíláàsì mi dà, yé ń dé gíláàsì mi, ìgòlójú pásítọ̀, yé ń dé kó o lè mọ bó ṣe ń lọ pé kì í ṣeré orí nǹkan báyìí.
Kì í má ṣeré.
Ẹ̀hẹ́n. Now, ṣó ń gbọ́ mi jàre, ọmọ ìyá mi, fa ẹ̀ sister mi? So mo ti fi link yẹn síta, ẹ̀yin tẹ́ wà ní London, London group fún ẹ̀yin tẹ́ wà ní London láti mọ ibi tí a wà, láti book date pẹ̀lú wa pé Àgbàlá Gabriel, a fẹ́ kẹwàá kẹ ẹ fẹ́ invite wa sọ́dọ̀ yín. Yes, màá wá. N tó fi lè mú kẹ́ máa support wa láti London, tẹ́ ẹ̀dẹ̀ rí wa rí, ẹ̀dẹ̀ ń dáwó, ẹlòmíì donation rẹ̀ kan 200,000, 100,000, 300. So who am I tí màá wá sí London? Coming to London is not majorly for program. Yes, one, our rest. Two, we came to meet. Our meet and greet, meet and greet ló pọ̀ jù. Ìwọ gan pàdé wa kárí. Yes, you have been showing us love. Ẹ ti ń fi ìfẹ́ hàn wá tó pọ̀. Canada kò ní pẹ́ kàn yín náà, Amẹ́ríkà kò ní pẹ́ kàn yín náà. London làwọn kọ́ ṣe gbà fọ́gà ẹ̀ ni. Amẹ́ríkà ní London ìṣọ̀gá àwọn ńgbà bá wọ́dọ̀ yín láàmọ̀. Ẹni ó bá tọ́jú wa jù ní bẹ̀yìn bíbà yìí. Ìwọ náà ti rí pé ìtàn gbé wa ṣe ìgẹ̀, ó ti ń jayé lọ báyìí. So ọ̀sán tá a dé báyìí, èrò tá a bá ní airport, wọ́n wá welcome wa. The love was massive. Mummy fún mi síjú adé, wọ́n wá. Mummy Yèélúwà, wọ́n wá. Bàbá kan wọ́n ṣàpọ̀ mí tẹ̀ mórúkọ, wọ́n gbé mọ́tò wá, gbé train wá. Mummy àwa azan gbé mọ́tò wá, mú driver, ó yẹ máa gbé wọn lọ. Wọ́n gbé flower, gbé gángan, wọ́n welcome àfi bí ẹ̀ ń pọ̀ bá wọlé. Òyìnbó wa ń wò wá, òyìnbó lanu, ó ní taná wá welcome yìí. Wọ́n ń dẹ́kọ̀ òyìnbó mọ̀ pé sóòbà Àgbàlá Gabriel ni pé tó o bá wá gbọ́ rí, ṣé o ò tí ì gbọ́ ohun tó ń ṣe? Gbogbo point of entry wa, wọ́n kàn ní ká máa lọ náà ni. Gbogbo àwọn immigration ni wọ́n sọ pé, "We have been watching you, we love what you do." Mo wá yanu pé so irú àánú báyìí àṣọlẹ̀ kàwa náà. Ẹ jẹ́ ń wọ ẹnìkan tó lè sàmì agbára, àánú òjijì yóò kan ìwọ náà.
Àmín lórúkọ Jésù.
Mo fẹ́ nìkan tó lè sàmì. Ẹnìkan ní, "Daddy, èwo lẹ wá dé?" Ìgò ní ìgò náà ń pè é. Bẹ́ẹ̀ bá dérú eléyìí, eléyìí ó ṣe wọ̀ ọ̀kan dáadáa. Àmì ni ó ṣe mọ̀mọ́ yìí. Ìrìn àjò ògo tó wá rìn láyé, lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ fún ọ lágbára láti rìn.
Àmín lórúkọ Jésù.
Mo gbàdúrà fún ẹnìkan tó lè ṣàmì ń bí ibi ògo tí wọn kì í gbà kan dé ràn yín, Olúwa mú wọ débẹ̀.
Àmín lórúkọ.
Ẹnìkan ní, "Daddy, lẹ́nu èní ojú yín mọ̀ tí ń fresh." Kì í fresh o. Ìwọ jẹ́ ń lọ́jọ́ méjì mẹ́ta, jọ̀wọ́ ọ̀tọ̀jú ó kàn mí, jẹ́ àgbo tútù bíi díẹ̀, ó mọ̀ bó ṣe ń lọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Mi ò ń ṣe pásítọ̀ tó máa ń pretend. I don't pretend, I don't pretend. Ntọ́lọ́run bá ṣe, ó ṣe ni. Ntí ò bá tí ì ṣe, kò tí ì ṣe ni. Kò sọ̀rọ̀ mọ́ live fake life. Fake life èwo ṣé nu ayé eléyìí? Ayé mélòó? Ayé téèyàn wá tí ó lọ yìí, ayé tí ò dúró títí, ayé tí ò wà títí, ayé àfọwọ́bà fílẹ̀, ayé tó jẹ́ pé kó o ṣe tó ní ṣe nú ẹ̀ ni, kó o sin Ọlọ́run, kó o jẹun, kó o ṣiṣẹ́ fún ọmọ làkejì, kó o mọ̀ wáyé tara ẹnìkan, kó o gbégbé ayé ọmọ làkejì, kó o ṣàánú. Ayé tá a wá nìyẹn. Gbogbo àwọn tí wọ́n rò pé ok, Bọ́láńlé Adéoyè, Orpington wà lẹ́gbẹ̀ẹ́ ibi tẹ́ ń gbé, ẹ yá tètè gba àdírẹ́sì báyìí o, ẹ gba àdírẹ́sì. Orpington làwa wà ní London. Heathrow la dé sí, Heathrow la dé sí ní airport. Orpington làwa báyìí.
Ẹnìkan ní pásítọ̀ ẹ̀ mọ̀ ń sọ Ìbàdàn, Ìbàdàn, Ìbàdàn láwà. Má worry, máa pẹ́ kọ́ gbogbo àwọn náà kí wọ́n náà ṣe, èmi náà ó kọ́. So bẹ́ẹ̀ báyìí, wọ́n bá manage ẹ̀ báyìí náà. So mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú tá a rí gbà. Mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n wá welcome wa. Ẹ wo èmi, àwọn mọ̀mọ́ yẹn, wọ́n wá láti ìlú tó ga, wọ́n wá láti ẹlòmí, torí London ó ní ìlú tó pọ̀, ó ṣe èmi bá ṣe ń pè é, wọ́n gbé kinní wá ṣe mọ̀, ó dàbí àyín tẹ̀wá Naija, kẹ́yìn wá láti odidi Adó Èkìtì torí pé ó fẹ́ wá pàdé ẹ ní Èkó, kéèyàn rìnrìn àjò 4-5 hours torí pé ó fẹ́ wá meet wa. Ah, ẹnu yà mí o, mo yanu o, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Orí ọ̀fẹ́ ńlá la rí gbà. We have received a great grace from God. Orí ọ̀fẹ́ tá a rí gbà yìí kò ní tán.
Àmín lórúkọ
Àánú tá a rí gbà yìí yóò bá wa kalẹ̀.
Àmín lórúkọ Jésù.
So without pride, láì sí ìgbéraga, mo fi ìrẹ̀lẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ pray fún wa lójú ọ̀nà, torí bá a ṣe wà ní plane lÓlúwa sọ fún mi pé àwọn kan wà tí wọ́n ti kóra wọn jọpọ̀, tí wọ́n ń gbàdúrà pé Olúwa, ẹni bá ní kí wòlíì mọ́ dé láyọ̀, ẹ jẹ́ ó sọnù tọmọtọmọ. Àdúrà yín dẹ́ gbà. Bá a ṣe wá náà láàbọ̀. Ẹnìkan lọ́jọ́ mélòó la lò, ìwọ sáà ní sùúrù, ìwọ náà mọ wọ̀ kán jájọ mọ́ gbàdúrà bẹ́ẹ̀. Èèyàn ò lè wá rú bí kó tètè wálé, ìwọ náà yẹ kó o ti mọ̀. Èèyàn ò wá rú bí yóò lọ́la lòún padà, èèyàn ò possible. Àájọ farabalẹ̀ já, àájọ farabalẹ̀ ṣe gbogbo tó wà lẹ́yìn ni. Gbogbo ẹran London àájọ farabalẹ̀ kó mi ni. Naija ìtẹ́ stress mi ó tó díẹ̀, èmi náà gbọ́dọ̀ sinmi díẹ̀. So kó má bá yín lọ ni pé ibi ìran mi ò dé rí, ọ̀run gbé wa débẹ̀. Ẹ bi ìyàwó mi léèrè, ìran wọn ò dé lu èbó rí, àbí?
Ah, bẹ́ẹ̀ ni.
Ta ló débẹ̀ rí inú family yín?
Ah, no.
Ìran tèmi náà ò débẹ̀ rí. Family Ẹ.
Grandpa ni. Great grandpa.
Àdé lu òyìnbó rí. Mi ń lè sọ àwọn extended o. Bàbá mi ò débẹ̀ rí, bàbá bàbá mi ò débẹ̀ rí, ìyá mi ò débẹ̀ rí, ìyá ìyá mi ò débẹ̀ rí, ìyá bàbá mi ò débẹ̀ rí. Ọlọ́run dẹ̀ pa ègún run lórí mi. Ẹnìkan lè sàmí, màá dẹ̀ fẹ́ kó bá mi ṣí ẹ̀ nígbà méje. Ọ̀run pa ègún run lórí ẹ̀.
Amen.
Ọ̀run pa ègún run lórí ẹ̀.
Amen.
Ọ̀run pa ègún run lórí ẹ̀.
Àmín.
Ègún ilé yín, ègún ìran, ègún ilé bàbá, ègún ilé ìyá, ègún àná, ègún ibi tó ń gbé, ègún agbègbè, ègún ilé ọkọ tó lọ fẹ́ tó lè ran ọmọ tó bí sànlẹ́jì ó sàmí, apá ègún yẹn rẹ́.
Àmín Jésù.
Apá ègún yẹn rẹ́.
Àmín Jésù.
Apá ègún yẹn rẹ́. Apá ègún yẹn rẹ́.
Àmín Jésù. Àmín Jésù.
Apá ègún yẹn rẹ́. Apá ègún yẹn rẹ́. Apá ègún yẹn rẹ́. Apá ègún yẹn rẹ́. Apá ègún yẹn rẹ́.
Àmín.
Apá ègún yẹn rẹ́ lórí ẹ.
Àmín lórúkọ Amen.
In the name of Jesus. Mo fẹ́ béèrè fún nǹkan kan lórí ẹnìkan, mo fẹ́ bọ́ béèrè fún nǹkan kan. Kí náà ń pe kíní yẹn? Àánú ojú ọjọ́. Mọ̀mọ́, time yìí ló nílò àánú yẹn, kì í sọ̀la ló nílò ẹ̀. Time yìí gangan ló nílò àánú ojú ọjọ́. Wọ́n ń pè ní àánú ojú ọjọ́, àánú ojú ọjọ́, àánú ojú ọjọ́ lèmi rí gbà. Ọmọ kékeré ni mí, ọ̀run dẹ̀ ṣàánú mi. Ìgbó lọ́lọ́run pè mí, ó ṣàánú mi. Orí ọ̀fẹ́ rẹ̀ ló pè mí, àánú rẹ̀ ló pè mí. Ìmọ̀ ṣe mi, ìmọ̀ wàá wù mí, ìmọ̀rọ̀ sọ. Kí ni mo mọ̀ ọ́n ṣe? Àánú ni. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run ti gbéga, ẹ wò, ẹ mọ̀ ọ́n ṣe o, àánú lẹ rí o. Mo ka iye àwa táwa náà plane lọ́sàn-án, mi rí wa kà tán. Mo ráwọn èèyàn tí wọ́n rìnrìn àjò òkèrè. Mo wá ń béèrè bó làwọn eléyìí ṣe ṣe. Olúwa mi sọ pé àánú ni wọ́n rí, pé bí wọ́n léèrè, kì í ṣe ipa wọn, kì í ṣagbára wọn. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rìnrìn àjò òkèrè, tẹ́ ẹ ti wà lókè, ẹ má gbéraga o, àánú lẹ rí o. Bí ẹnìkan bá gbéraga sáàánú, àánú ò fi í lẹ̀. Bẹ́ẹ̀nìkan bá gapá sí àánú, àánú ò fi ayé ẹ̀ lẹ̀. Bẹ́ẹ̀ ni sà, Bíbélì sọ ní ìwé First Corinthians chapter 1, tẹ́ bá kàsálẹ̀ rẹ̀, ó dà pé 27, 28, 29, ó ní kẹ́nikẹ́ni má ṣe ṣògo nínú ara rẹ̀. Ó ní tẹ́ ẹ bá ṣògo, ó ní ẹ má ṣògo nínú orúkọ Olúwa. Tẹ́ ẹ bá ṣògo, if you want to give glory, give glory to God. Pé èmi mo tó báyìí, kí ló tó? Mélòó ni ọ́? Mélòó lo kí ló já mọ́? Àjámọ́ nǹkan kan, erùpẹ̀ ni wá, á sì padà dé erùpẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ò rí àánú gbà, ẹ tẹ́ ẹ bá lè sàmí lójijì, àánú ojú ọjọ́ ó kàn ẹ̀yin náà.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin mọ̀mọ́ tẹ́ wà ní UK, gbogbo ẹ̀yin bàbá tẹ́ wà ní UK àti abroad àti Amẹ́ríkà àti Germany àti gbà, mo gbàdúrà, òkè lẹ́wà, ẹ ò ní jábọ́.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò òkèrè dà, ó yẹ máa ṣe ẹ̀ báyìí. Mo fẹ́ gbàdúrà fún yín. Gbogbo ẹ̀yin tí ó wù ẹ̀yin náà kẹ́ rìnrìn àjò òkèrè, tó wù yín kí Ọlọ́run gbé yín ga, gbogbo ẹ̀yin tó wù yín kí Kí ibi gíga ó kàn yín, níbo lẹ wà? Níbo lẹ wà? I want to pray for you. Gbogbo ẹ̀yin tó wù yín, níbo lẹ wà? Àánú tí Dáfídì rí gbà tó fi lọ mú wa nínú igbó, tó dẹ̀ fi jọba lórí àwọn ẹ̀gbọ́n ẹ̀, mo gbà, mo pa á láṣẹ, ẹni tó sàmídà, àánú yẹn kó jẹ́ tiẹ̀ báyìí.
Àmín lórúkọ Jésù.
Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ ló ń gbé yín ga, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ rìnrìn àjò òkèrè, níbo lẹ wà? Níbo lẹ wà? Níbo lẹ wà? Ẹ̀yin tó wù yín kí Ọlọ́run gbé yín ga, níbo lẹ wà? Ẹ wá bórí afẹ́fẹ́ kẹ́ ẹ sàmì kálẹ̀ wà ń bẹ̀ yẹn ni ìbádẹ́ẹ̀dá kẹ́ ẹ sàmì ń bi tẹ́ wà. Gbogbo ẹ̀yin tó wù láti rìnrìn àjò òkèrè, gbogbo ẹ̀yin tó wù kẹ́ ẹ rógolo, gbogbo ẹ̀yin tó wù láti débi gíga, gbogbo ẹ̀yin tó wù kí Ọlọ́run gbéga, gbogbo ẹ̀yin tó wù kí ìrìn àjò òkèrè ṣẹ lórí yín, níbo lẹ wà? Àánú ni mo béèrè fún yín, àánú ló lè ṣe o. Wàá béèrè lọ́wọ́ mi, mi ò kàwé, mi ò ka nǹkan kan. Òyìnbó ń salute mi ní airport, òyìnbó káwọ́ òkè fún mi, ó ní, "Man of God, man of God, we love you." Ó ń jẹ́ kí n mọ̀ pé àwọn ṣe tèmi. Mo gbàdúrà, àmì ni ó ṣe. Wo, ipá ò ṣe, agbára ò ṣe, ìwé ò ṣe, ọgbọ́n ò ṣe. Ah, wo, Ọlọ́run máa ń sọ ọgbọ́n ọlọ́gbọ́n di aṣiwèrè. Ọlọ́run máa ń sọ agbára alágbára di asán. Ọlọ́run máa ń sọ agbára alágbára di asán. Ó ní ẹ̀yin ọlọ́gbọ́n ayé yìí, ó níbo lọ́gbọ́n yín wà? Ẹ̀yin alágbára ayé yìí, ó níbo lágbára yín wà? Ó ní èmi ni Olúwa tí fi òpè dààmú ọlọ́gbọ́n, tí fi òpè máa fi dààmú ọlọ́gbọ́n, màá jẹ́ kó ọlọ́gbọ́n, màá jẹ́ kó stupid, fi òpè dààmú ọlọ́gbọ́n. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì níbi tẹ́ wà yẹn ni ẹ ti ṣàmì, ọ̀run fi àánú gbé ọ dìde.
Àmín lórúkọ Jésù.
Ọ̀run fi àánú gbé ọ dìde.
Àmín lórúkọ Àmín.
Ọ̀run fi àánú gbé ọ dìde. Ọ̀run fi àánú gbé ọ dìde.
Àmín Jésù.
Ọ̀run fi àánú gbé ọ dìde.
Àmín.
Wàá dẹ̀ dókè.
Àmín.
Wàá rí ọwọ́ Ọlọ́run.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bí àṣà ọ̀nkú mi, Ọ̀gá Portable, ó ní ìyá yín náà London. So here is London. We thank God for safe landing.
Thank you, Jesus.
Àgbẹ̀ Ọlọ́run ga. 6.5 hours, 6 hours 30 minutes la fi rìnrìn àjò. Yes, 6 hours 30 minutes la fi rìnrìn àjò. I want to thank God for his grace, for his mercy tó mú aláǹlá àtàlàfíà.
Thank you, Thank you, Jesus.
Ẹ̀yin tẹ́ wá welcome ẹ ṣé o, ẹ ṣé o. Mélòó ni mí, mélòó lèmi àti ìyàwó mi? Ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ wá welcome wa, ẹ wá welcome wa, ẹ wá welcome wa. Ẹ ṣé o, ẹ ṣé o, ojú ò ní tì yín o.
Amen.
Ẹ ṣé mọ́ màmá wa tó fún wa ní invite, màmá wa Àwa Azan, God bless you ma. Ẹ rí àánú gbà. Màmá yẹn gbìyànjú, wọ́n gba mọ́tò sílẹ̀, wọ́n ṣe. Ògo ni fún Jésù, wọ́n ṣe.
Hallelujah.
Thank you for the love. Ẹ ṣé o. London á ti wà ń bí o. Ó yá, níbo lẹ ti fẹ́ pàdé wa? Orpington làwa wà, Orpington làwa. Màá nọ́mbà UK mi, wọ́n ti fún wa nọ́mbà UK méjì báyìí mo ti ní ìkànnì, màá dẹ̀ release. Ẹ̀yin tẹ́ bá fẹ́ nọ́mbà UK yẹn, lọ máa chat. Ẹ̀yin tí ẹ wà ní London ni o. Ìwọ ará Naija, wọ́n tún béèrè nọ́mbà UK o. Sọ wọn pé nọ́mbà Naija gan àti ìráyè down test débi pé ó tún wà lọ UK. So ẹ rí àánú gbà nípa ìfẹ́ náà ni. Ẹ̀yin tẹ́ wà ní London, ẹ lọ London náà ń pè bí mọ́mí Bímbọ́ Abíọ́dún. London náà ń pè bí o. Wọ́n ní enjoy your stay, wonderful conference. So London náà ń pè bí yàyín náà London portable. Mo rí kíní ẹ̀ TikTok, mo ti rẹ̀ yàyín náà London no. It is well. God bless you.
Amen.
So if you are in London, signify oh, èmi àti ẹ gbọ́dọ̀ ríra kí n tó lọ. Mo sì ní ọjọ́ tó pọ̀, mi ní sọ̀sẹ̀ tá a máa lò, but ó máa ṣe díẹ̀. A máa lò tó 2 weeks ní bíbáyìí, 2 weeks, ọ̀sẹ̀ 2, ọ̀sẹ̀ 2. A bá plan program, but àti ìfún yín láwùjọ awareness tó pọ̀. So ọ̀pọ̀lọpọ̀ yín lẹ́dẹ̀ máa ń busy, lẹ́ máa ń lọ bí iṣẹ́. Má worry, program ń bọ̀. Eléyìí tó wà nílẹ̀ yìí, meet and greet ni. Ẹ̀bùn tó o ti ní fún mi, èmi tó fẹ́ rí rèé, ó yá, ti dé. Mọ bọ̀, gbogbo ohun tó ló fẹ́ kó fún mi ẹ̀, mo ti dé báyìí. Ti dé sí yín lọ́rùn London, ti dé sí yín lọ́rùn, ọrùn yín mo dé sí o, ti dé sọ́rùn yín. Àwọn èèyàn ti fi lẹ́tà lẹ̀ pé, "Daddy, ọ̀dọ̀ mi on the 1, ẹ wá bless ọ̀dọ̀ mi, ọ̀dọ̀ mi lọ́sàn-án di kinní kan, ọ̀sán di 2, ọ̀sán 30 kinní kan." Ó dáa, ògo ni fún Jésù. Á ti wà ń bí.
Hallelujah.
Màá post nọ́mbà UK yẹn, mo lè post sí Facebook. Bẹ̀yìn tẹ́ fẹ́, ẹ̀yin tẹ́ fẹ́ mọ bí táwa tẹ́ fẹ́ rí wa, ẹ máa message báyìí, ẹ máa message, ẹ máa message, ẹ máa message. Màá dẹ̀ tó fún yín nọ́mbà ẹni tẹ́ máa Message àwọn yẹn láwọn like ojú ẹ̀, wọ́n láwọn like face ẹnìkan ní, "Mommy, I like your face."
Thank you.
"Mommy, I like your face. I like your kinní kan."
Ẹ ṣé o. God bless you. Love you all. Mwah.
Ẹ̀yin wọ glove, mi ò wọ glove. Ẹni pé pàṣẹ ti bẹ̀rẹ̀.
Your own is coming.
So God bless you, God bless you. Ó yá, ẹnìkan níbo ló kan, Ọlọ́run ló mọ̀, àwa ọmọ àṣà London la wà báyìí. Má lò ó gbọ́ o. Ẹ̀yin daddy mi ò pẹ́ wà London, mo ti sọ báyìí o. London la wà báyìí. Ẹ àmọ́ mo ti sọ báyìí, bá ń ṣe rẹ̀ jù sára lé rẹ̀ àti wà London báyìí. Make sure pa ríra o. Ìsìn ní ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ò mọ̀. Lẹ́ẹ̀kan sí, mo fẹ́ káwọn tó wá welcome wa ní airport. Ah, ẹ wò wọ́n ì welcome ọba jù bá ń lọ. Kẹ́yìn wá gbé lùpàdé yẹn àtorin kí gbogbo èbó sì lanú lẹ̀ báyìí pé ta wá náà wá kí wọ́n ní ṣe ẹ́.
Òyìnbó gan jó.
Ẹ́.
Òyìnbó gan jó.
Òyìnbó gan ń jó pé à ta náà wá, ta ló special báyìí tán wá pàdé ní airport. Mi ì rí irú ẹ̀rí láyé káwọn èèyàn wá pàdé yẹn ní airport, wọ́n dẹ̀ pọ̀ tó bẹ́ẹ̀ yẹn, wọ́n dẹ̀ fi lu àtorin. Ah, mo ní wà tí wọ́n gbé flower wá, flower ń gbọ́dọ̀.
The flower is there.
Ẹ wà dúró, flower tán gbé wá, ẹ wò nǹkan, ẹ flower tán gbé wá. Ó yá, snap, ó yá, screenshot wa báyìí pẹ̀lú flower. Ó yá, screenshot wa, tètè screen, tètè screen báyìí, screen, screen rẹ̀ báyìí, screenshot wa pẹ̀lú flower yẹn. God bless you, we love you. Ẹ lọ́jọ́ ayọ̀ o.
Amen.
Ẹ lọ́jọ́ ògo, ojú òní tì yín.
Amen.
Jésù Olúwa, we love you.
Thank you. Love you all. God bless you. Lórúkọ Jésù, ìran rere ó máa ṣe fún yín.
Àmín.
Lórúkọ Jésù. God bless
Amen. Mwah, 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 mwah. Ẹnìkan ní ìṣe tó ó ti dá bá náà. God bless you, we love you. Ẹ ṣé. Ó yá, ẹ̀yin tẹ́ wà ní London, ẹ bọ́ orí WhatsApp, ẹ máa drop location. Báwo la ṣe máa ríra? Ó yá yá, meet and greet ni gbogbo ohun tó fẹ́ kó fún mi pátá. Ẹ lọ tún gbogbo ẹ̀ jáde. Ẹ lọ́jọ́ ayọ̀. God bless you. Ẹ̀yin lẹ máa ń dánu pé tá a bá wá London, ah, daddy, gbogbo ayé ni. Ó yá, gbogbo ayé ó dàbà. Àwa we don dey London now. Ó yá, àti wà London báyìí, London la wà. Níbo náà ń pè bí London? Hey, God bless you. Your Orpington la wà báyìí, Orpington. So ìwọ ni wàá lọ chat pé okay, báyìí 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 la fẹ́ kó jẹ́. So tẹ́ ẹ bá gather ní 40 ní state yín, we can wà á máa wá pè wá, àgbé mọ́tò wá, wà á invite wa ní London yìí náà ni o, ní UK yìí náà ni o. God bless you, God bless you.